Àbírú kí wàá lélẹ́yìí? Ẹ wo ohun tí wọ́n ṣe fún Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tuntun o. Láì tí ì pé oṣù 2 tó gorí ìtẹ́, wọ́n ti rọ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ Ghandi Afọlábí Ọláòyè Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta lóyè gẹ́gẹ́ bí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Lónìí ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 25 oṣù kẹwàá ọdún 2023 yìí nílé ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà nílùú Ògbómọ̀ṣọ́ pàṣẹ pé kí wọ́n yọ pásítọ̀ ìjọ Rìdíìmù tẹ́lẹ̀ náà nípò ọba. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 2 oṣù kẹsàn-án ọdún 2023 yìí ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ẹnjiníà Ṣèyí Mákindé fọwọ́ sí ìyànsípò Àfọlábí Ghandi lẹ́yìn tí àwọn afọbajẹ ti fà á kalẹ̀ gẹ́gẹ́ bí ọmọ oyè tó kúnjú òṣùwọ̀n láti ìdílé Láòyè tí í ṣe ọ̀kan nínú àwọn ìdílé tó ń jọba ìlú Ògbómọ̀ṣọ́. Àmọ́ ṣá o, ṣáájú ilé ẹjọ́ gíga ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti dá ìjọba náà lọ́wọ́ kọ́ àtàwọn afọbajẹ pàápàá pé kí wọ́n jáwọ́ nínú ìgbésẹ̀ láti fi ọkùnrin náà jọba títí tí ìdájọ́ yóò fi wáyé lórí ẹjọ́ tí ìdílé ọba tuntun náà pè takò ó, tí wọ́n ní kì í ṣe òun lẹni tí àwọn fọwọ́ sí kó gorí ìtẹ́ àwọn baba ńlá àwọn. A ó rántí pé lẹ́yìn tí àwọn afọbajẹ mú Afọlábí gẹ́gẹ́ bí ẹni tí wọn yóò fi jọba làwọn kan nínú ìdílé Láòyè tí Ṣọ̀ún tuntun yìí ti wá kọ̀wé ẹ̀hónú sí gómìnà Mákindé lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ láti tako ìyànsípò ọmọọba Afọlábí Ghandi Ọláoyè gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ Ṣọ̀ún ilẹ̀ Ògbómọ̀ṣọ́ tuntun. Nínú ìwé ẹ̀hónú aláwẹ́ méjì náà tí wọ́n kọ lọ́jọ́ 15 oṣù kẹjọ, èyí tí àwọn baálé mẹ́sàn-án tí wọ́n jẹ́ olórí ìdílé ọ̀hún buwọ́lù, ni wọ́n ti sọ pé àwọn kò faramọ́ bí àwọn ìjọ ẹlẹ́sìn ṣe ń dá sọ̀rọ̀ ìyànsípò Ṣọ̀ún àti bí wọ́n ṣe fẹ́ yan ẹni tí kò jẹ́ ìtẹ́wọ́gbà fún ìlú sípò. Àwọn olórí ẹbí yìí fi àìdùnnú wọn hàn sí bí ìgbésẹ̀ láti yan Ṣọ̀ún tuntun látìgbà tí ọba Ọládùnní Oyèwùmí Ajagungbadé kẹta ti wàjà ṣé di èyí tó mú oríṣiríṣi awuyewuye dání. Wọ́n ní ìlànà láti yan Ṣọ̀ún tuntun ló kún fún ọ̀pọ̀lọpọ̀ àìṣòótọ́, rìbá gbígbà àti lílo agbára lé àwọn afọbajẹ lórí. Èyí tó burú jù níbẹ̀ ní ti ọ̀rọ̀ ẹ̀sìn tí wọ́n gbé wọ̀ ọ́. Gẹ́gẹ́ bí àwíjàre wọn, ìdílé Láòyè lágbára láti fa ẹni tí ipò ọba kàn kalẹ̀ láì jẹ́ pé ẹgbẹ́ ìjọ àwọn ọmọlẹ́yìn Jésù lórílẹ̀‐èdè yìí CAN, ìjọ Rìdíìmù RCCG àti MURIC dá sí i. Lára àìṣedéédé tí wọ́n sọ pé ó wà nínú ìgbésẹ̀ náà ni bí ọmọọba Ghandi Ọláoyè tó jẹ́ pásítọ̀ ìjọ Rìdíìmù ṣe fún àwọn afọbajẹ àti ìgbìmọ̀ tó ṣàyẹ̀wò yìí ní àbẹ̀tẹ́lẹ̀, bó tilẹ̀ jẹ́ pé àwọn kan kọ̀ ọ́ nítorí ọ̀wọ̀ tí wọ́n ní fún ìlú Ògbómọ̀ṣọ́. Nígbà tí wọ́n fẹ̀sùn kan Ọláoyè àtàwọn afọbajẹ pé wọ́n ń gba rìbá, àwọn ìdílé yìí tún rọ ìjọba láti fagilé ìgbésẹ̀ tí wọ́n fi fa ọkùnrin náà kalẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí yóò jọba ìlú Ògbómọ̀ṣọ́, kí wọ́n sì pàṣẹ pé kó bẹ̀rẹ̀ òmíì lákọ̀tun. Ohun tí ilé ẹjọ́ sì ṣe lónìí gẹ́lẹ́ gan nìyẹn. Adájọ́ pàṣẹ fún àwọn ìdílé tó ń jọba àtàwọn afọbajẹ ìlú Ògbómọ̀ṣọ́ láti bẹ̀rẹ̀ ètò míì tí wọn yóò fi yan Ṣọ̀ún tuntun látilẹ̀, nítorí èyí tí wọ́n fi gbé ọba Ghandi gorí ìtẹ́ kò mọ́yán lórí. Ọláwálé Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.